Wa tó lé, ojú wa tó kó.
Yes, breaking news gbáà leléyìí, ìròyìn yàjóyàjó ni. Kí dẹ̀ ni ìròyìn ayọ̀ tó jẹ́ yàjóyàjó tí mo mú wá fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn? Ó ní wípé olóyè Sunday Ìgbòho ti sọ̀rọ̀ o. Bàbá ti sọ̀rọ̀, bàbá ti fọhùn lónìí. Ṣe mọ̀ wípé oríṣiríṣi awuyewuye ló ti ń jáde látàná nípa ọ̀rọ̀ tí ọba Olúwo of Ìwó sọ wípé ó kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari. Ṣùgbọ́n olóyè Chief Sunday Ìgbòho ti sọ̀rọ̀ lónìí wípé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ní no going back lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Aláwọn ò lè padà. Ní bàbá sọ pé òun òrùn ní wò ń sẹ́ o, iṣẹ́ tara o ti ọba kábíyèsí Olúwo ló ń jẹ́ o, kò sí àyípadà kankan nínú Yorùbá Nation, à ń tẹ̀síwájú ni. Wọ́n láwọn ò lè drop Yorùbá Nation agitation. Ṣùgbọ́n ẹni tí bàbá bá sọ̀rọ̀ ni olóyè Awíkonko Àkàndá ọ̀rọ̀, òun ni bàbá bá sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀ wọ́n lẹ́nu oníkàngan láti máa ń gbọ́ pọ̀n. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá Chief Sunday Igboho tí wọ́n bá Awíkonko Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ ń sìn, ẹ máa gbọ́ live and direct náà. Ẹ fi comment yín sí abẹ́ fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń wò ó.
Ṣùgbọ́n lónìí mo rí, mo bá a sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ kó yé mi pé picture tí wọ́n ń gbé káàkiri ọdún 2018 ni. That is number one. And secondly, tóun bá ti sọ ó ní ṣe bí mo mọ̀ òun dáadáa, èmi náà dẹ̀ máa ń sọ fún yín wípé gbogbo nǹkan tó lóye Sunday Igboho bá ti sọ pé òun ó ṣe, ó better kó má sọ jáde. Tó bá ti sọ jáde, ikú tí bá sọ lọ́rùn ewúrẹ́ ló kù. Ó ní ọ̀rọ̀ Yorùbá Nation non-negotiable ni, òun ò lè drop agitation for any reason. Oníṣẹ́pọ́n gba mọ́tò jẹ́, wọ́n ba ilé jẹ́, ó ní kí n já fílẹ̀ fọlọ́run pé sábàbí ni, ara tó ń gbọ́dọ̀ là kọjá ni, ara ń ta ti kọ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ sóun ni. O lè tọ́wọ́ tó kóni lẹ́rù, ó ṣe ní lóore ni. Bíná bá wọlé tó jóni lásán ńkọ́? Ìgbà tí wọ́n sọná sílé ní tèyí tó lọ, olóyè Sunday Igboho torí ẹ̀ kú kọ̀dẹ̀ torí ẹ̀ kọ́ mọ́ jẹun. Èyí tó ṣẹlẹ̀ náà chapter ni, a máa tó close ẹ̀, yóò padà close náà ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.